Lẹ́yìn ìgbà tí àwọn gbajúgbajà ìràwọ̀ òṣèré wa yìí di ẹni ìgbà ojúmọ́ ni wọ́n jápa lọ sí ìlú òyìnbó láti lè wá ilẹ̀ ọlọ́ràá lọ. A fẹ́ ṣe àfihàn àwọn ìràwọ̀ òṣèré tí wọ́n ti di ẹni ìgbà ojúmọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà kó tó di pé wọ́n tẹkọ̀ létí lọ sí ìlú òyìnbó láti lọ tẹ̀dó síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo fẹ́ ṣe àfihàn ẹ̀ fún wa ni wọn ò ṣeré àgbéléwò mọ́ dàbí alára, tó sì jẹ́ pé ẹni ìgbà ojúmọ́ ni wọ́n kó tó di pé wọ́n lọ sí ìlú òyìnbó. Ní alákọ̀ọ́kọ́ wa, a ní Sọjí Táíwò tí gbogbo wa tún mọ̀ sí Òṣè Ọmọbánkẹ́. Ẹnì kejì tí a fẹ́ ṣe àfihàn fún wa ní Ọpẹ́yẹmí Ayéọlá, àwọn náà sì ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Lẹ́yìn náà la ní Doris Simon, àwọn tiẹ̀ ti di hairstylist nílùú Amẹ́ríkà báyìí. Ní ẹlẹ́kẹrin wa, a ní Fúnṣọ́ Adéolú, àti àwọn àti mọ̀lẹ́bí wọn ni wọn ò sí ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Bákan náà ẹ̀wẹ̀, a ní Bùkúnmi Olúwaṣínà. Bùkúnmi Olúwaṣínà náà sí ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀. Lẹ́yìn náà ni a ní Akeem Adéyẹmí. Akeem Adéyẹmí náà ò sí ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Ẹni tó kàn tí a tún mú wá fún wa ní Kẹ́mi Àfọlábí. Kẹ́mi Àfọlábí náà ò sí ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Lẹ́yìn náà ni a ní Fúnkẹ́ Ẹtì. Ìràwọ̀ òṣèré wa Fúnkẹ́ Ẹtì, àwọn náà ò sí ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Ìlú òyìnbó ni àwọn náà wà báyìí. Ní ẹlẹ́kẹjọ wa, a ní àgbà òṣèré Lọlá Àlàó, ìyá Canada. Orílẹ̀-èdè Canada ni àgbà òṣèré Lọlá Àlàó tẹ̀dó sí, àwọn náà ò sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní ẹlẹ́kẹsàn-án wa, a ní Táwà Ajíṣefínní Àlí. Ẹni tó kàn tí a tún mú wá fún wa ní Razak Àjàó. Àgbà òṣèré ni wọ́n jẹ́ tí gbogbo àwọn èèyàn mọ̀ wọ́n sí Àrà Ọ̀sán Pàfúẹ̀lẹ̀. Bàbá ti di nọ́ọ̀sì ní ìlú òyìnbó báyìí. Ẹni tó kàn tí a tún mú wá fún wa ní Súnkànmí Ọmọbọ́láńlé, ọmọ àgbà òṣèré Sunday Ọmọbọ́láńlé. Lẹ́yìn náà ni a ní Tèmítọ́pẹ́ Sọ́làjà. Actress Ọláyínká Solomon àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ náà ò sí ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́, wọ́n ti tẹkọ̀ létí lọ sí ìlú òyìnbó. Lẹ́yìn náà ni a ní Kenny George. Ìràwọ̀ òṣèré wa Kenny George náà ò gbé ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Ẹni tó kàn tí a tún mú wá fún wa ní àgbà òṣèré Owólabí Ibrahim, àwọn náà ò sí ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Yomi Gold, ìràwọ̀ òṣèré wa tí ó kàn tí a fẹ́ ṣe àfihàn fún wa nìyẹn lára àwọn tí wọ́n ti jápa kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Iṣẹ́ ẹran títà ni wọ́n mú láàyò ní ìlú òyìnbó ní tiwọn. Ẹni tó kàn tí a tún fẹ́ ṣe àfihàn fún wa ní àgbà òṣèré Lẹ́pa Shandy. Ẹ ṣáà rántí Lẹ́pa Shandy, àwọn náà sì ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Lẹ́yìn náà ni a ní Bímbọ́ Success, ìyá àbèjì, àwọn náà ò gbé ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Ẹni tó kàn tí a tún mú wá fún wa ní Lọlá Margaret. Lẹ́yìn náà ni a ní àgbà òṣèré Tóyìn Adéwálé. Mustapha Ṣọlágbadé, ìràwọ̀ òṣèré wa, òun náà ò sí ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Bákan náà dẹ̀rẹ̀, a ní Khadija Ayọ̀adé, àwọn náà ò gbé ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Lẹ́yìn náà ni a ní Ọrẹolúwa Jókòótóyè. Tí a bá rí ìràwọ̀ òṣèré kan tàbí méjì tí ẹ̀yin náà mọ̀ pé wọ́n ti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti jápa lọ sí ìlú òyìnbó tí a kò dárúkọ nínú àwọn tí a fi ṣe àfihàn fún wa yìí, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section.